Ètò ọlọ́sẹ̀ kan ọ̀hún tí ó jẹ́ àpéjọ àwọn èèyàn mímọ́ láti ṣe àjọyọ̀ ìpàdé àjọ ńlá ti ọdún 2025 ti ìjọ Victory Life Bible Church pẹ̀lú orin ìyìn àti ọpẹ́ fún Ọlọ́run nígbà tí àwọn akópa yọ̀ níwájú Ọlọ́run fún àṣeyọrí ètò náà. Pẹ̀lú orin aládùn ni wọ́n fi wá síwájú Ọlọ́run fún àṣeyọrí ọjọ́ 7 tí wọ́n fi ṣe ìpàdé àjọ ńlá náà pẹ̀lú oríṣiríṣiì àwọn ẹ̀rí àti àyípadà rere tí ó bá àwọn akópa. Apostle Lawrence Achudume ni ó rọ àwọn tí ó péjọ wípé kí wọ́n ṣe àmúlò gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ nínú ìpàdé àjọ ńlá náà kí wọ́n sì fi lè jẹ́ Kìrìsìtẹ́nì tí ó tún lágbára sí i, tí ó tún rán wọn létí wípé Ọlọ́run nìkan ló ní gbogbo agbára lọ́wọ́, kí wọ́n sì wà ní ìtẹríba, kí wọ́n sì gba èrò ọkàn wọn láàyè láti wà ní ìbámu pẹ̀lú ti Ọlọ́run. Àwọn akópa nínú ìpàdé àjọ ńlá náà ni wọ́n sọ nípa àwọn ẹ̀kọ́ tí wọ́n rí dìmú nínú àpéjọ náà, èyí tí wọ́n ní àwọn tún ti ní agbára sí i gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi nínú ẹ̀mí. Oríṣiríṣiì ní iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbé ṣe níbẹ̀ léyìí tí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ yìí tí wọ́n ti ṣe àfihàn ìmọ̀ wọn nígbà tí àwọn ẹgbẹ́ akọrin kọ oríṣiríṣiì láti mú kí ìsìn náà kó dùn kó lárinrin. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti fi àmì òróró yàn ni wọ́n ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú àpéjọ náà. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn